Ò kì yín, tẹ́nikẹ́ni ò gbóríyìn fún yín, èmi ń gbé fún yín lọ́sàn-án òní pé akíkanjú ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbóhùn ẹnu mi lórí ètò Àràǹbádá lọ́sàn-án òní. Yálà ọkùnrin ni yín ni àbóbìnrin. Ní pápá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí, tẹ́ ẹ jẹ́ daddy, tẹ́ ẹ jẹ́ mummy. Kìíní tá à ń wí dé, ẹ bá ń káwọn èèyàn wá nílé, kẹ́ ẹ dárúkọ yín, kẹ́ ẹ jẹ́ ká gbórúkọ yín.
Tó.
Ẹ súnmọ́ rédíò, ẹ súnmọ́ gbòǹgbò yẹn dáadáa. D2 Crown, ẹ kì í ṣàjòjì studio nítorí Ọlọ́run.
Ó dáa.
Awuya, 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 awuya.
Fún ẹni tí ó mọ̀ mí, orúkọ tí bàbá àti ìyá mi sọ mí náà ni Abídàkùn Ayọ̀mídìí Méjì Ọdún Ayọ̀, ṣùgbọ́n láàrin àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀, wọ́n pè mí ní MC D2 Clown. Bẹ́ẹ̀ ni. Adẹ́rìn pòṣónú, bẹ́ẹ̀ ni.
Adẹ́rìn pòṣónú.
Bẹ́ẹ̀ ni.
Adarí ayẹyẹ.
Adarí ayẹyẹ.
Akéwì ké.
Bẹ́ẹ̀ ni, kíkà kéwì. Ṣé mọ̀ pé Nàìjíríà, tẹ́ bá wà Nàìjíríà yìí, nǹkan ẹ discover ara yín nígbà tí ibi bá fẹ́ pa yín kú.
Nàìjíríà la jẹ́ kó discover.
So.
Mo ń bèrè lọ́wọ́ ọmọ kan lẹ́nu ọjọ́ 3 yìí, mo ní, "Come, come, Ronke, what do you want to become in future?" Ó ní pilot. Mo kàn wọ ọmọ ọmọlẹ̀ ra pilot níwọ̀n tó yẹ pé Nàìjíríà ló mọ design ìgbésí ayé ẹ̀ lásán.
Ó Dáa. Ó lè jẹ́ recharge card lóyè máa padà tà. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣàánú wa o, orílẹ̀-èdè Nàìjíríà. Mo rántí bàtà náà bẹ́ẹ̀ léèwé D2 Crown, tá a bá ti di pé a máa ń ṣe àwọn eré kan gbà náà, wọ́n ní ká máa jáde, ká múra bí iṣẹ́ tá a bá fẹ́ ṣe lọ́jọ́ iwájú. Ńgbà náà sì rèé, doctor yìí ni "I am a doctor in my country."
Everybody knows me well. If you look me up and down, you will know there is.
Níbo mo ti ṣe doctor?
Níbo?
Ó ti lọ fà ó yá. Ńgbà yìí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí lẹ́yìn máa sọ ńgbà tẹ wà léwu pé fẹ́ ṣe?
Ẹ sà, iṣẹ́ tó wù mí kí n yàn láàyò, tí mo fẹ́ yàn láàyò náà ni pé bẹ́ẹ̀ ni dó Ó wù mí kí n gbá bọ̀, ó wù mí kí n gbá bọ̀.
Tó jẹ́ pé ó wù yín látọkàn kẹ́ ṣe látẹ̀ntẹ̀ léwe.
Mò ń wóra mi gan pé ah, ah, Chelsea àti Man U, wọ́n ń dùn mí ni.
Ah, Ọlọ́run, ó ti lọ.